Ọ̀run pé ẹ gbà síwájú. Olú of Igbóọrà, lórúkọ Jésù, ẹ máa mọ̀ ṣe. Lórúkọ Jésù, ẹ ò ní ṣubú. Lórúkọ Jésù, ogun àti ìjà kò ní jà yín.
Àyàgbó àyàtọ̀ òṣìṣẹ́. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè tí wọ́n jẹ́ kí bàbá wa Sunday Igboho àti àwọn akẹgbẹ́ wọn wọ́n dé sí ilẹ̀ Igbóọrà pẹ̀lú ìrọ̀rùn. A sì dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó ṣọ́ kábíyèsí Ọba Jimoh Ọlájídé Títílóyè Aṣọ́rò Olú Àyìnlá ẹlẹ́ẹ̀karùn-ún, Olú ti ilẹ̀ Igbóọrà, àti àwọn olóyè wọn tí Ọlọ́run ṣọ́ wa dè wọ́n, tí ìlú yìí rójú, tí ìlú yìí ráyè. Olódùmarè, ẹ gbọ́ ọpẹ́ wa. Àwa ń fi àsìkò yìí tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, bóyá èyí tí a ti ṣẹ̀ tẹ́lẹ̀ àbí èyí tí a tún ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ àbí ìta ṣe bí lólùpọ̀ mẹ́ṣẹ̀, Ọlọ́run dáríjì wá. Nígbà tí Ifá sọ pé gbìrìgbìrì gé tilẹ̀ yíròkè lókè lókè ní gbìrìgbìrì tí máa ń yí wá adúlá foríṣẹ̀ṣẹ̀. Ìjókòó àti ìpéjọpọ̀ wa lónìí, Olódùmarè, ẹ jẹ́ kó yọrí síre, kí aboyún kó máa bí wẹ́rẹ́, agbòtọ́ wa làbòsùn. Èròǹgbà gbogbo wa àti lọ́balọ́ba àti ládéládé àti lóyèlóyè àti bàbá wa Sunday Igboho òun ní bílẹ̀ Yorùbá bí ó ṣe ní mẹ́rin tí ó tẹ̀síwájú. Olódùmarè èrò ọ̀nà òkèdè káàbọ̀ ọ̀pàdánù ẹ̀kúlé adúlá fún orúmájókòó tí ṣàwọlọ́nà tó ti gbogbo bí ọjọ́ ẹ̀jẹ̀ ẹ̀kúlé ẹ̀ káàbọ̀ orúmájókòó ẹ̀kọ́ àsìgbà akéwì ẹ̀kú àtìgbà. Olódùmarè á bá wà pẹ̀lú yín. Ifá ní akókókó bí àpò ntakùn tẹ̀rẹ̀ lọ́rùn ọ̀pẹ bá fọ̀rùn mi làbá bá ń jẹ nírọ̀gùn ọ̀tá. Ǹjẹ́ ní wọ́n bá ló wọ́n parun, ara wọn ni wọ́n pa. Gbogbo èèyàn tí bá ń bá wa ṣọ̀tá, ẹni ó ló wọ́n parun, ara wọn ni wọ́n pa. Gbogbo ẹni bá ló wọ́n dọ̀ ojú ogun kọ ilẹ̀ Yorùbá, ara wọn ni wọ́n á fi ṣe láṣẹ aṣíwájú Ọ̀rúnmìlà.
Láṣẹ aṣíwájú Ọ̀rúnmìlà. Ó dàbí mo ní káwọn yẹn kọ́ lórí àdúrà bí ìlú àdúrà Muslim àti Christian lọ́mí ìmọ̀rísí. Ó dà ní ṣókí torí àsìkò wa.
Pàápàá tí mo sọ̀rọ̀ ní ṣe fúlágìlọ̀ fún ìwọ̀n náà. Bàbá wa bàbá mi wọ́n tó kó wọ́n wo àwọn olóyè gbọ́ra ní kúkú àwà ní ìṣọ̀kan àti gbé tẹ̀lé bàbá wa. Fún bàbá wa Sunday Ìgbòho láti gbà wọ́n lálejò ní ààfin wa lónìí, ẹ máa mọ̀ ọ́ ṣe o, ọlọ́àbọ̀ yín kò ní báráyé nú o, ẹ ní ṣe tẹ́ o, gbogbo àwa baálẹ̀ baálẹ̀ àti ẹ̀yìn rẹ o, ẹ máa mọ̀ ọ́ ṣe ìlú gbọ́rọ̀ ní.
Balẹ̀ ní ìlú Igbóọrà, àwa kí Ọlọ́run ọba, ọba àṣọ, ọba àpẹ́, ọba àgbà lábẹ́ bẹ́ẹ̀, àwa fi ọpẹ́ fún bàbá wa Olú tìlú Igbóọrà. Ẹ bá mi ṣe kábíyèsí fún bàbá o. Mi ò tí ì gbọ́ o, mi ò tí ì gbọ́ o. Yẹn Ọlọ́run yẹn, Ọlọ́run bá ní pé níborí o. Ẹ wá dákun abẹ̀yìn ó tún kò ní bọ́ ró. Gbogbo Fúlàní tó ti kó nínú èdè Igbóọrà ni wọ́n wà, Ìbàràpá ni wọ́n wà. Ẹ dákun nítorí Ọlọ́run, ẹ bá wa sọ àsọyépọ̀ pẹ̀lú àwọn ìjọba, kí la fẹ́ ṣe sí i kí àlejò kó má gba ìlú mọ́ wa lọ́wọ́ o. Àní dààmú o, Igbóọrà ò ní dọ̀tí o.
Bàbá àṣẹ, bàbá wa, bàbá Sunday Ìgbòho, kábíyèsí o, àdúpẹ́ púpọ̀ pé ọjọ́ òní kò ṣojú ẹ̀ ní wọn wíwá yín sí àárín wa ló rẹ̀ wá. Lórúkọ Jésù kò ní bàjẹ́ bàbá, ẹ máa mọ̀ ọ́ ṣe. Ọlọ́run aláàánú tó máa ń ṣàánú ẹ̀dá á túbọ̀ máa ṣàánú fún yín. Màmá olórí, ó kí gbogbo wa o, kábíyèsí o, bàbá, ẹ ṣé àdúgbò.
Bàbá wa bá ló tilẹ̀ gbọ́ra ni wọ́n bá wa sọ̀rọ̀ náà yẹn. Ní ṣókí torí àsìkò náà ti ń lọ, ọ̀nà bàbá wa Sunday Igboho pọ̀. Adọ́dọ̀ bàbá mi kábíyèsí bàbá àṣọ.
Sẹ́ni àbí ọ̀dà àbí bẹ́ẹ̀ sọ́dà àbí ọ̀dà. Ẹ̀ẹ́dẹ́gbẹ́ ìyẹn náà lò. Wọ́n bá wa nìkan la wá gbàdúrà fún. Àní dákọ̀ olú ọ̀fun. Ẹ ṣe ń dákọ̀ olú ọ̀fun bẹ́ẹ̀. Ẹ máa dákọ̀ bàbá ọ̀ṣun. Ọ̀dà bẹ́ẹ̀ bí ọ̀dà bẹ́ẹ̀. Ẹ̀hẹ́, bó ṣe ní àná. We are one. Ẹ̀hẹ́, ọ̀kan náà ní gbogbo wa o. Ẹ̀ bó ṣe rí nìyẹn. Ẹ̀ o tún kí wa lẹ́ẹ̀kan sí i. Tó jẹ́ wípé bá a ṣe fẹ́ ṣe é ni, mo fẹ́ kí ẹ mú ṣìnáàpù kan wá síbí. Ṣìnáàpù tí Yorùbá lè máa gbàdúrà káṣẹ Yorùbá bá wà bẹ́ẹ̀.
Bí Yorùbá ti ṣe é nù, a fi nǹkan lẹ̀ ká fi ṣàdúrà ní. Ẹ má jẹ́ àgbàgbé àwọn àṣà wa nù àti ń sọ nù. Bó ṣe yẹ kó rí nìyẹn, àbí bẹ́ẹ̀ kọ́ ni Ìgbòho ṣe? Bó ṣe rí nìyẹn, ààfin Yorùbá láti wà. Kì í ṣàfihàn àwọn òyìnbó, kì í sì ṣàfihàn Lárúbáwá. Àbáfin Lárúbáwá ni. Tó o bá rí, o lè mú omi wá, ordinary water, o lè mú omi náà wá. Ẹ̀hẹ́n, ohun tó yẹ ká ṣe, ẹ̀yà ṣe bẹ́ẹ̀ o. Ẹ o, lóòótọ́ la àwọn ẹ̀yà ẹ̀sìn ó pọ̀, ṣùgbọ́n nígbà tá a bá wà láàfin Yorùbá, Yorùbá ni wá. Ẹ Yorùbá ni wá o. Àìṣe Lárúbáwá, àìsí ṣe bóyá Jerusalem láti wá o. Ẹ o, Yorùbá gidigidi ni wá. Yorùbá láti fi pé ohun tá à ń gbé láti gbé kalẹ̀. Ẹ torí ìdí èyí, mo kí Ìgbòho ṣe àti gbogbo ẹ̀yin tí ẹ jọ kọ́wọ́ rìn, ẹ ní bàjẹ́. Ẹ máa ṣe kọ́lẹ̀, ẹ ní bàjẹ́. Àdúrà ga ju ẹni ọ̀la ti lọ. Tí ẹ bá ṣe àdúrà, àdúrà ló gbé Yorùbá ró. Ohun tí àwọn èèyàn tí wọ́n ń pète fún Yorùbá kì í ṣe dáadáa o, ṣùgbọ́n àdúrà yẹn ló ń gbé wa ró àti àwọn àbábá wa. Gbogbo ohun tí àwọn bàbá wa ti fi lélẹ̀, òun ló ń gbé wa ró o. Wọ́n sì ti ní Yorùbá ò sì ní bàjẹ́. Ìgbòho ṣe kó kí ẹ òkú iṣẹ́ takuntakun. Ọmọ Yorùbá àtàtà ní ẹ, ọmọ Yorùbá àtàtà ní ẹ. Tá a bá tún ta wò ó, ta tún yẹn, a rí i pé ọmọ Yorùbá àtàtà ní ẹ. Kò ní wọ́n o. Ẹ fún mi níbi ní àdúrà yìí. Kò ní wọ́n o. Gbogbo bó bá ṣe ń gbé ní o máa dún o. Ṣe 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 ṣe, kò ní bàjẹ́ o. Ẹ o, ẹ gbogbo ohun tí o bá fọwọ́ lé báyìí ló máa dùn ní. Ní agbára Ẹlẹ́dùmarè, bó ṣe ń lọ káàkiri ayé sórí gbogbo èyí tí wọ́n fi sùn jẹ́ ọ̀gbọ́dọ̀ ní bàbá ní lọ́kàkó láìpẹ́ yọ kó bẹ́ẹ̀. Ẹ gbọ́dọ̀ tíráàpù, gbọ́dọ̀ lọ́ba, gbọ́dọ̀ lọ àwọn bàbá tó nílẹ̀, gbogbo òye ni wọ́n mú kúrò. Ó di free man, ó lè lọ anywhere. Bẹ́ẹ̀ ni yóò rí. Àwa ń fọ́lù ẹ. Gbé kí ni wà ìdí ẹ̀sìn.
Ọtí àdúrà rẹ̀.
Ọtí àdúrà ẹ. Odùduwà ọgbọ́n o. Àdúrà là ń ṣe fún ọmọ yìí o. À ń wúre fún ni o, jẹ́ kó ṣe o. Bẹ́ẹ̀ ni ó sì rí ọṣẹ o. Mo ní ọṣẹ o. Gbogbo igba orúmọlẹ̀ yóò jẹ́ kó ṣe o. Odùduwà yóò jẹ́ kó ṣe o. Ṣàngó yóò jẹ́ kó ṣe o. Gbogbo ibi tí àbò onírúurú ọba wà yóò jẹ́ kó ṣe o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ìwọ nìyí. À ń súre fún ẹ lónìí, yóò mú ẹ lórí. Tó o bá pé ẹnìkan, 100 èèyàn ni ó jẹ fún ẹ. Fúlàní wọn ò ní rí ẹ mọ́ o. Wúkúwúkú wọn ò ní rí ẹ mọ́ o. Àṣẹ. Náà ni ó rí o. Bẹ́ẹ̀ ni ó rí o. Yóò sì bá wọn fún ọ. Àtúndí yóò rí o.
Torí bínú ṣe rí bẹ́ẹ̀ ló ti rí. Igbóra jẹ́ ìlú tó ní oríire látọ̀dọ̀ Ọlọ́run wá. Tí ò bá sí bẹ́ẹ̀ ni àní rí irú akọni ọmọ tá a rí nírú àsìkò àárí. Àbí ọ̀nà ìrẹ̀ kí gbogbo ọmọ ìlú pàtàkì. A lè wáyé mí ká pé Sunday Igboho tá a sọ pé tó afẹ́ rí afẹ́ ṣe fàájì afẹ́ sọ̀rọ̀ bọ̀ torí àwọn ìgbésẹ̀ tó fẹ́ ní lónìí àti pẹ̀lú gbogbo ẹ̀ ṣe é ṣe lágbára Ọlọ́run. Bí gbogbo wa ṣe dìde lọ́jọ́ tòní, ó yẹ ká mọ̀ pé àsìkò tá a wà yìí, àwọn kan ti lo àsìkò kan lọ. Tẹ bá máa ń lọ káàkiri, ẹ rí apáàdì.
Àwọn ẹ̀fọ́ bíi ibi tá a jókòó sí gan, àwọn òkú bíi 200 years ẹ̀rì wọn inú kú pé nǹkan ti ṣe ìṣẹ̀lẹ̀ kan lọ. Àsìkò tí wà nílò yìí tí ọlọ́wọ́ wa ní ọ̀kan lọ́mọ tó ń ṣe dáadáa, tó lẹ̀ ń jà fún òmìnira gbogbo wa. Ẹ bá wo ọ̀rọ̀ Yorùbá bá da gbogbo ẹ ti dà nìyẹn. Torí pé àwọn ẹni tá à ń sọ, àwọn àlejò gbogbo wọ̀nyí, wọn ti ń ṣe Nàìjíríà, wọn ń ṣe Nàìjíríà. Tẹ bá máa ń lísìn sí wọn dáadáa, ẹ̀ tẹ máa ń lísìn sí wọn. Àwọn kan wà tó máa ń bá mi sọ̀rọ̀. Sẹ́rí àdúrà tó wá ti ṣe àtàwọn tá a wá pé ibi ẹ̀rí Sunday Igboho fún àkọ́kọ́. Ojú yẹn ò ní fọ́. Ojú yẹn ò ní fọ́. Ojú yẹn ò ní fọ́. A tún máa ṣe àwọn ètò kan láti kúrò tí kúrò bẹ́ẹ̀ kò kẹ́lẹ́ tó bá ti ọ̀rọ̀ Sunday Igboho ti kúrò ní eégún tó bá jáde.
Àpèsílẹ̀ Oòduà.
Ó ti kúrò láì wò ó. Inú mi dẹ̀ dùn nígbà tí ó wà lọ́dọ̀ gbogbo ọ̀rọ̀ ẹ sọ ní tẹ̀lé ní ṣísẹ̀ntẹ̀lé. Èèyàn mi náà ní onímẹ̀gbọ́n. Mo rí i pé ìlànà tí ń wà, ìgbésẹ̀ tí ń wà, tí wọ́n bá dẹ̀ bímọ lóòjọ́, kò ní ìdí kórè lóòjọ́. Tó bá rìn lóòjọ́ kan, wọ́n á kán ẹsẹ̀. Ó ti rákò, ó ti rákò, ó ti lo kọ́mọ rìn, ó dẹ̀ ti dúró. Eré ti bẹ̀rẹ̀.
Ó máa fò ló.
Ibi tí mo sọ yẹn, ó máa fò. Kì í ṣe fò ìdọ̀rùn pé nǹkan bọ̀, ó máa fò. Mo kí gbogbo wa. Ìpínlẹ̀ Ọ̀yọ́ kò ní bàjẹ́ o. Ìpínlẹ̀ Ọ̀yọ́ kò ní bàjẹ́ o. Ìpínlẹ̀ Ọ̀yọ́ kò ní bàjẹ́. Gbogbo nǹkan tẹ́ bá lọ wo lóòótọ́ láti ayé Western Region, ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni gbogbo ẹ̀ máa ti ń bẹ̀rẹ̀. Kárí gbogbo ẹgbẹ́ bá rí tẹlifíṣàn kan, ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni ẹ̀ ti ń bẹ̀rẹ̀. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, màá gé kéékèèké pẹ̀lú àdúrà kan ṣe rọ́pò wa kan ló ń gbọ́dọ̀ kọrin fún Sunday. Màá dẹ̀ fún láyé ṣe. Àfẹ́ kọrin fún yín. Bọ̀dún nígbà tá a bá tún ṣe ọdún ìbejì lọ́dún yìí lágbára Ọlọ́run ní October ní, ọmọ wa Sunday Igboho yóò wà níkàlẹ̀. A ti mú lẹ́tà ẹ̀ lọ sí pé ẹ á fẹ́ sọ bí mo ṣe sọ yìí. Ta lókè ọ̀rọ̀, ta lókè ẹ̀kọ́ nílé ìgbé. Àdúpẹ́ lọ́dọ̀ lọ. Ṣe rí òní ọjọ́ ọjọ́ ayọ̀ fún wa nínú ìlú. Wọ́n bá àwọn èèyàn lágbo ní o. Ṣé yóò wá? Ṣé yóò wá? Kò ní wá. Mọ́tò ẹ̀kọ́ lọ́kọ̀ kọjá láàárọ̀. Bẹ̀rẹ̀ sí ní mẹ́sẹ̀gì àwọn ti dé o. Ilé ìwé náà gbìmọ̀ wọn ní Sunday ti dé, ó ti lọ. Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Kò jẹ́ bẹ́ẹ̀. Orí gbogbo ìgbà tí àkọ́kọ́ pàdé níbi iná. Ṣe rí Ìbàràpá? Ọlọ́run ló fìfẹ́ wá sí Sunday lọ́kàn. Ọlọ́run kò ní yọ kúrò. Kì í ṣe Ìbàràpá nìkan ní ó wà fún o. A kàn ní oríire láti máa rí ní gbogbo ìgbà rẹ̀. Ọlọ́run tó wá ṣe ní àsìkò yìí fún wa. Gbogbo ara wa bíbá gbogbo aláàbò. Ọlọ́run tó fọjọ́ sí fún anybody. Wọ́n bá láwọn ògbé lógún mọ́ lógún làwọn fẹ́ máa gbé, kí wọ́n ṣe. Bìkan bákan náà lè já. Bí ẹja bá ti ní omi ti sú òun, òun náà fẹ́ gbé lẹ́yìn ẹgbẹ́ báyìí. Ǹjẹ́ ẹni ó padà sílé? Àkàndá Ọlọ́run, àwọn tá à ń gbórúkọ wọn, Ṣàngó, Ọya, Ọbàtálá, wọn ṣàdúrà fún wọn bíbá yìí. Wọ́n ṣe máa ń wálé kọ̀ọ̀kan náà nìyẹn o. Wọ́n ṣe máa ń wá nìyẹn. Torí ẹ̀ tẹ́lẹ̀ mi bá sọ pé ẹ kò yẹ pé kẹ́ máa ta kó sí wọn lórí, kò yẹ pé kẹ́ máa ta ọtí sí wọn lórí. Ìgbàgbọ́ tí wọ́n wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí wọ́n bá wá báyìí, kí la lè ṣe? Ní pé ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ara wa. Kì í ṣe torí tiẹ̀ o, kò í ṣe torí tiẹ̀ rárá. Àtòbàtì wọ́n ti kì í darí bíbá ìlú ní aṣòwò kò láyà. Òun ni ó tó dá dúró. Ṣùgbọ́n torí gbogbo wa yìí ló fi ń ṣe gbogbo wàhálà tó ń ṣe. A sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó fún wa ní irú akọni báyìí.
Àdúrà tí gbogbo wọn máa ṣe ni pé lílọ bíbọ̀ ẹ̀ bí ara yé ara yé ní Ọlọ́run tó ti bá wa tì lẹ́yìn láti kékeré, á bá wa tì lẹ́yìn tí a fi dàgbà. Ọmọ kékeré mi, Ọlọ́run á bá wa tì lẹ́yìn tí a fi dàgbà. Ní agbára Ọlọ́run, àṣìṣe ò ní bá ẹ. Gbogbo àwọn tó bá yẹ pé ká sọ̀rọ̀ ní dáadáa, wọ́n ní ayé ayé oríṣiríṣi, igbá ìgbà ìgbà bí ọ̀nà márùn-ún gbà oríṣiríṣi bẹ́ẹ̀. Torí ẹ̀ lábẹ́ Ọlọ́run ní ìdí níbẹ̀ èyí yẹn ní ká ṣe kí ni ká bẹ̀. Ẹ jẹ́ kí á ti ara wa. Àwọn tí mo bá sọ̀rọ̀ láàárọ̀ yìí, ẹyọ ẹyọ kan bẹ̀ náà ẹ náà wò, ẹ rí bí ó ṣe ṣe. Ṣùgbọ́n ẹ bá fẹ́ lo ìgbálẹ̀ láti bọ́ ẹ ìyẹn náà bọ́ o. Orí ẹ̀ nílé ìtò ìṣe lẹ́yọ kọ̀ọ̀kan ló ti ń bá wa sọ̀rọ̀. Má tún bá wa sọ̀rọ̀ sọ̀rọ̀ ká farabalẹ̀. Ẹni bá ní ìbéèrè, ẹ lè kọ́ sínú ká fi ránṣẹ́ sí wọn. Tẹ bá ti rí akéwìjẹ àbí tẹ bá rí jábílé, ìyẹn á gbọ́dọ̀ ìmọ̀nà wà. Nǹkan bí ẹ bá fẹ́ sọ, ẹ kọ́ bá ṣe fóònù yín, ẹ fi èdè ṣé bàràpá là ń sọ àwọn oníjìbá ẹgbẹ́ àwọn oníkọ́, ẹgbẹ́ àwọn oníkọ́, ẹni tí sábà fi kọ́ ìtajà fi kọ́ àjọpọ̀ lẹ́ẹ̀kan sí lórúkọ gbogbo wa ní Ìbàràpá. Kí akọni ọmọ wa Olóyè Sunday Igboho pé káàbọ̀ sí Ìbàràpá, ìlú àwọn ìbejì gbogbo wọn di méjì lágbàáyé. Wọ́n tún ti yàrá náà pẹ̀lú àwọn bàbá.
Once again, Koiki Media bring the world closer to your doorstep. Today being 17 of August 2025. We are still palace of Olú of Igbóọrà.
Sunday bá sì produce tó mú bó ṣe lè produce yóò bí méjì. Ọba dẹ̀ tó méjì kó
We are the palace of Olú of Igbóọrà, Igbóọrà land. Àti bàbá wa la wà, àfi Olú Igbóọrà, Igbóọrà la wà.
Mo kí Ọlọ́run ọba, ọba tó ní ayé, tó ní ọ̀run, tó ní ohun gbogbo, tó lè so ohun gbogbo, ọba tó dá ẹ̀mí mi sí lọ́jọ́ ìní. Mo kí Ọlọ́run ọba tó ní mí. Bẹ́ẹ̀ náà mo kí gbogbo ẹ̀yin bàbá mi nílẹ̀ Yorùbá pátápátá. Ọlọ́run ní jẹ́ kí ilẹ̀ Yorùbá ó bàjẹ́. Mo wá fi mo kí bàbá wa, kí bàbá yìí aláṣẹ kejì òrìṣà. Mo wá fi bàbá mi Olúgbọ́n Francis, bàbá dáadáa, bàbá lálùbáríkà, bàbá ṣe kábíyèsí Olúgbọ́n. Mo fi bàbá mi Olúgbọ́n, mo fi kí gbogbo ọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pátápátá. Ọlọ́run ní ẹ̀mí yóò gùn, Ọlọ́run ní kí àṣẹ ọpẹ́ lẹ́nu yín, òkèèrè apẹ́ lọ́wọ́ yín. Mo kí bàbá wa tó ń ṣàdúrà ìgbàgbọ́, mo kí bàbá mi tó ṣàdúrà mùsùlùmí, bàbá wa oníṣẹ̀ṣe, àdúrà yẹn ọba pẹ̀lú bàjẹ́ fún yín. Lẹ́yìn náà mo kí bàbá mi bàbá so, bàbá so, Ọlọ́run jẹ́ mi ó gùn, ẹ pẹ́ fún mi, ẹ ní parẹ́ láéláé, ẹ mọ̀ borí ọ̀tá, ẹ kùn lẹ́mìí, ẹ ní ṣàìsàn, àìsàn ní sẹ́yìn kò ní sọmọ kò ní sáyà. Ẹ̀yin bàbá wa ní ògùdùgùdù ewé àgbọn ọ̀dẹ̀rọ̀ lábá kan gúdúgúdú ara gúdúgúdú lé ní ara yẹn mọ̀ lé gbogbo wa. Ẹ mo wá kí bàbá mi Olú ọ̀fìn Igbóọrà, kábíyèsí, Ọlọ́run jẹ́ mi ọkùn. Mo kí bàbá wa Ọ̀ọ̀ni olórí alẹ́ pé àwọn ọlọ́pàá ti try, wọ́n bá mú un, wọ́n fi ilẹ̀ náà ní. Káàdùn rẹ̀ mọ̀ pé àwọn náà lágbára lókè, Buhari ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, kò sí nǹkan tá a lè ṣe. Ọmọ ẹni ò sì ní ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀. Bàbá ní ìdí ká fọgbọ́n sí, ìjẹ́ ká fọgbọ́n sí ẹ pé ọkùnrin yẹn ní agbára kan ju tí mo rò. Ẹ bàbá mi bá ṣàdúrà fún mi pẹ̀lú gbogbo ẹ̀yàn bá wá bàbá sọdẹ ṣàdúrà tẹ́lẹ̀ lọ bẹ̀ yẹn oníjẹ́ sálẹ̀wò. Á ní kó bẹ́ẹ̀ mo wá gbéra, wá ṣàdúrà ẹ ní ààfin ọ̀hún yẹn ni wọ́n ṣàdúrà fún mi. Ẹ mo wá gbéra, àwọn ọmọ ìlú gbogbo wa abẹ́lé bíbí wa akọlọ bá sálẹ̀wò yìí, mo bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí Ọmọlúwàbí.
ọmọlúwàbí.
Wọ́n ọkùnrin Yorùbá làwà, ìlú bàbá wa rẹ̀ ó sáré lálẹ́ nù mí. Kí ló dé tó ń dà wá láàmú, tó ń pa wá,
Òun jí wa gbé, òun gba bíráìbù, ó tún jí ọmọ ọba àgẹ̀gẹ̀ gbé, ó ní kán lọ mú wá, ó lè sọ àwọn ọmọ òun ni àwọn ọmọ rẹ̀ sì lè mọ sí bẹ́ẹ̀. Kí ló dé? Ẹ pa bọ̀dá bàtà ẹ pa ìyá tó lé kó kí lórúkọ ìyàwó ọ̀gá ọlọ́pàá yìí, ṣùgbọ́n wà ẹ ń ṣe báyẹn. Kí ló dé ẹ ń ṣe bẹ́ẹ̀? Báwọn ọmọ rẹ̀ sọ̀rọ̀, mo ń bá sọ̀rọ̀ lọ́dún bẹ̀rẹ̀ sí ìbọn sí wa. Gbàtọ́ mo kúrò bẹ́ẹ̀, mo padà sọ́dọ̀ bàbá pé bàbá, mo débẹ̀, mo dẹ̀ fún ọjọ́ 7. Mo ní yọ lọ pẹ̀lú àṣẹ tí bẹ lẹ́nu tí àṣẹ òní tẹ́lẹ̀nu yín kábíyèsí. Kábíyèsí yìí nìkan àti ìmọ̀rúkọ ọba kan tó dúró ń gbà àwọn ọba yòókù tó kú sẹ́wọ̀n gbọ́dọ̀ tiẹ̀ náà tiẹ̀ ní mọ̀rùkú ní tí ó lọ. Wọ́n dàbẹ̀ ni pé ọba Tápà ẹ̀ bàbá yẹn náà kú, ó ní mo lò wọ́n lọ. Àwọn onídàlámù ẹgbẹ́ tí ọba ṣẹlẹ̀ kọ́ ṣẹlẹ̀ tí mo ti dọ́dọ̀ olú ọ̀fọ̀ ẹ̀ igbó rà mo ní mo bẹ̀ náà mo ti mọ̀ ẹ́ tó bá kú alága àwọn náà nìyẹn nígbà tó wọ̀ sá tó lọ́ wá sá ẹ̀ náà bá wọ̀ sá. Ọjọ́ 7 wa pé pẹ̀lú àṣẹ Ọlọ́run àtàṣe àwọn bàbá wa àti fọ́sọ́ gbogbo àwọn bàbá àtàwọn ọ̀rẹ́ mi àtàwọn ẹ̀gbọ́n mi àlọ́ọ̀bẹ̀ àdẹ̀rí pé ìjọba tòótọ́. Adájọ́ sí ni ọ̀dọ̀ Sálíù á sì débẹ̀. Mọ̀mọ́ mi sunkún. Ọlọ́run bá fi ọ̀rọ̀ gẹ́gẹ́ bí abiyamọ sẹ́nu. Gbogbo òròyìn ti gbé ọmọ lọ ọmọ ìmọ̀ ọmọ síbẹ̀. Ìyàwó ń sunkún, ọmọ ń sunkún. Èmi sì ti ṣàdéhùn ọjọ́ 7 fún gbogbo ọmọ Yorùbá káàkiri ayé. Ọjọ́ 7 lọ́kọ̀ tó la. Wọ́n sì nọ́mbà mi, wọ́n lè jẹ́ ìmọ̀ lọ. Òǹgbà tọjọ́ 7 mo wá pé bàbá mi pé bàbá, ọjọ́ 7 ti pé. Bàbá ní gbogbo lajà yẹn pọ̀ gan ọmọ mi ní bàbá àwọn èsì ẹ̀mí yóò kún fún mi ọ̀nà yìí ẹ̀sìn mọ́ rí yín ni ẹ jẹ́ ń wá bẹ́ẹ̀. Bàbá nínú mi ó dùn bàbá lè wá àdéhùn ní ṣùgbọ́n ìyẹn pọ̀ tọ̀kọ́tọ̀ bá lè wá inú mi ó dùn pọ̀. Wá wá à ń bá security lójú ọ̀nà à ń bá àwọn náà dẹ̀ ṣe dáadáa. À sọ fún ọ pé ẹ mọ́ yìí mọ́ nílùú Ìbàràpá, pàápàá jùlọ ní gbogbo ilẹ̀ Yorùbá nípínlẹ̀ Ọ̀yọ́ tá a wà yìí, ọlọ́run ọ̀pá wọn rẹ. Bàbá wa ṣàdúrà pé Yorùbá ò ní dèrò ẹ̀yìn. Bàbá mi ṣàdúrà pé Yorùbá ò ní dèrò ẹ̀yìn, kí Yorùbá ilé ẹsẹ̀ rú ẹ̀ wà ní dèrò ẹ̀yìn láéláé. Mo fi ń dá gbogbo ọmọ Ìbàràpá lójú gẹ́gẹ́ bẹ̀rẹ̀ tí bàbá àwọn ọmọ tẹ bí ó jẹ èèyàn. Gbogbo tẹ́ ń béèrè lọ́dọ̀ Ọlọ́run ọba tó ní tẹ́ ń fi ń sùn ún nǹkan báyìí ni mo fẹ́ lọ́kàn mi, Ọlọ́run yóò sì fún yín. Àbáríkà bàbá wa tó jókòó yìí, àbáríkà àfẹ́ tí bàbá mi ní, bàbá mi Olúgbọ́n Francis, bàbá dáadáa, ó ní Sunday mo ní ẹ̀ẹ́n mo lọ wà mo ní bàbá mo ti mú aṣọ sọ́run ó dé Ìbàràpá. Wọ́n ní kábíyèsí ẹ̀yin náà wà ní Canada ẹ̀ ilé ìwà ọlọ́jẹ́ mi tó ní òkun àwọn náà ṣàlejò wa dáadáa. Àdẹ̀dúpẹ́ lọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́ẹ̀kan sí lórí bàbá yẹn, gómìnà sí dáadáa lórí ẹ̀. Inú mi dùn sí bọ́ àwọn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ yẹn, Ṣèyí Mákindé ó gbé àwọn òkè sẹ́kẹ̀tì inú mi dùn sí máa yẹn láyé ìdílé gbàgbé ara ẹ̀ ní ti bàbá Aláàfin yẹn náà gbogbo sáyẹn sí Sunday. Èmi ń so òkun ni mo kó òkun lọ́wọ́ àwọn bàbá mi. Wọ́n ń wọ ilé ọdẹ kódà tí máa ń lọ ṣọ́ọ̀ṣì wọ́n máa ń lo bàtí torí pé ṣọ́ọ̀ṣì wa wọ́n ń wo wèrè mẹ́ wèrè ọ̀wá lè dáwọ́ ṣọ́ọ̀ṣì ọ̀sán ẹ̀ láàké lórí ìyẹn gbọ́dọ̀ fúnra wọ ṣọ́ọ̀ṣì. Bàbá wa kò yóò kú. Bàbá wa tí wọ́n ṣàdúrà mùsùlùmí náà ẹ rí i pé àṣà náà làwọn náà fi sára ẹ̀mí yóò kún kábíyèsí. Ẹ mọ́ bínú sí wọn, ẹ mọ́ bínú sí wọn, ẹ ní kúrẹ́ àbáríkà bàbá wa ẹ ní tán, ìlú yóò ní bàjẹ́ bàbá, ìlú yóò ní bàjẹ́. Ẹ lè mọ jẹrí ọ̀tá ni ẹ pẹ̀ bí mo pẹ́ ṣe pẹ́ láyé àgbókò tí ní àgbo kékeré tó kó akọ ẹ kó ẹ̀yìn àrá ẹ mọ̀ gbà yìí, ẹ mọ̀ gbà yìí, ẹ mọ̀ gbà yìí, ẹ mọ̀ gbà yìí. Torí pé ifá tí wọ́n dá fún bàbá yìí kì í ṣe wọ́n jọ lórí lásán. Bàbá mi ò ní tọ́ba ní bàbá tó fẹ́ràn sọ fún pé kí ló àgbà lùkà ni. Balẹ̀ balẹ̀ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ náà sọ lẹ́nu kẹ́kọ̀ọ́ máa kí ló dé àti ìdílé láyé. Ọmọ akínní ẹni bá gbé ọmọ akínní yóò ní ìjà àṣẹ̀kó.
Ẹni bá ti bìlẹ̀ bìlẹ̀ yà nígbà àwọn ìyá mi ọ̀sìn. Àṣà àwọn ọ̀pá kì í bẹ́bọ lákìtì. Ẹbọ dìde mọ́ bẹ́ẹ̀ lẹ́bọ lọ. Ẹbọ bọ Fúlàní àwọn ọlọ́tẹ̀ tí ń wá sí gbogbo ọ̀rà yìí lọ padà síbi tó ti wá.
Bí mo wà ní lánàá láti tẹ̀lé, mo mọ̀ pé wọ́n ti ń tẹ̀lé Sunday Igboho fún tàlàáfíà ní adẹ̀ ní àwọn agbófinró náà bí báyìí. Mi ní dárúkọ torí security reason, ṣùgbọ́n mo kí ọ̀gá ọlọ́pàá yányán bí o tiẹ̀ gbọ́ ọ̀yọ̀wọ̀yọ̀ wa yìí dáadáa. I thank you, I greet you now. Àwọn ọlọ́pàá tó wà bí báyìí tó jẹ́ àwọn ọlọ́pàá tí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, mo kí àwọn náà gidigidi pẹ̀lú gbogbo àwọn elétò ààbò tó kù. Mo kí yín lórúkọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, mo kí yín. Àmọ̀tẹ́kùn ní vigilante ní man ní boy scout ní àtọ́nà.
Ẹsẹ̀ wọ̀ sísàlẹ̀ yẹn, èmi náà láìpẹ́ singlet yẹn. Wọ́n wá lọ́jọ́ tó bá rí kì í sọ fún yín bẹ́ẹ̀, mo sọ fún yín lẹ́yìn bàbá.
Àṣọrọ̀ òru ìwọ̀n tàṣe ojú ọ̀pọ̀ olúwa ni ó. Ẹ má tó ṣe ìwúrẹ́ lásìkò kẹ nípa tó tà dẹ̀ ní máa mú. Kò sẹ́rù owó ọba yẹ òkú tẹ́ tí wọ́n sọ dàrá pẹ̀pẹ́ o tí wọ́n ìlò pé kí wọ́n ta mú. Torí rẹ̀ ògbó títí yó. Ẹni tó ọmọ lọ́wọ́ bàbá jẹ́ aláṣàkóso ní àṣẹ. Sẹ́ńdẹ̀ tí ó wọ́n ibú àti lè yẹ. Kábíyèsí o, ọba oníṣẹ́ ńlá. Ẹni bá rò pé bàbá jẹ́ kẹ̀kẹ́ yóò. Bóbi àwọn yóò rùn ní. Èdè yóò yóò wẹ́yìn ọkọ̀ kìtì. Ó sì lè bìbọ̀ ọba bẹ́ẹ̀ dé. Èdè yóò yóò wẹ́yìn ọkọ̀ kìtì. Ó sì lè bìbẹ̀ ẹ̀ bá bẹ́ẹ̀ dé. Tókùn kẹ́ bá wáyé o. Kò pé méjì tí kò tókùn kẹ́ bá wáyé. Bàbá kan ní ọbẹ̀ náà lọ́rẹ́ yìí pọ́nmọ́ àdínkù wẹ̀rẹ̀ bá wọ̀ sí. Kò pé méjì tí kò tókùn kẹ́ bá wá. Kò pé méjì o, tí kò tókùn kẹ́ bá wá. Bàbá kan ní ọbẹ̀ náà lọ́rẹ́ yìí pọ́nmọ́ àdínkù wẹ̀rẹ̀ bá wọ̀ sí. Kò pé méjì o, tí kò Once
Again, Koiki Media bring closer to your doorstep. Today being 17th of August 2025. A ṣì wà ní Igbóọrà ní òkè ní Ìbàràpá, ní Ìbàràpá méjèèjì la ṣì wà. A wà lọ́dọ̀ ààfin bàbá wa Ọba Jimoh Ọlájídé.
Ògiri àgbàdàdà lágbòrò kẹ́ẹ̀dúró kiri o. Ọ̀rọ̀ táwọn kẹ́ni lò ó. Akíntóyè sọ̀rọ̀ táwọn kẹ́yìn bínú. Bí ibò sọ̀tọ̀, Haúsá òjò wá kí Yorùbá dá wà lọ́wọ́ wá. Akíntóyè sọ̀rọ̀ táwọn kẹ́yìn. Bàbá sọ̀rọ̀ táwọn kẹ́yìn bínú. Akíntóyè sọ̀rọ̀ táwọn kẹ́yìn bínú. Yíyí ìbò sọ̀tọ̀ Haúsá ọ̀dọ̀ wa kí Yorùbá dá wà lọ́mọ wa wá o. Akíntóyè ìsọ̀rọ̀ táwọn kẹ́yìn bínú. Táwọn kẹ́yìn bínú. Akíntóyè ìsọ̀rọ̀ táwọn kẹ́yìn bínú. Yíyí ìbò sọ̀tọ̀ Haúsá ọ̀dọ̀ wa Yorùbá dá wà lọ́mọ wa wá. Ìgbòho máa yọ mọ́ pọ̀ o, ká máa pààrọ̀ Ìgbòho máa yọ mọ́ pọ̀. Ọpẹ́lọpẹ́ lọ́jọ́ ká lè sùlé, nǹkan jẹ́lẹ̀ ní Ìbàràpá. Ká máa pààrọ̀ Ìgbòho máa yọ mọ́ pọ̀. Ìgbòho máa yọ mọ́ pọ̀.
Lẹ́yìn tí àwọn ọlọ́pàá bá bàbá Sunday Igboho ya fọ́tò, àwọn olóyè Igbóọrà àti bàbá Sunday Igboho wá ya fọ́tò, àwọn tí kò wá tẹ̀lé bàbá Sunday Igboho àti.
Tó máa tẹ̀lé lẹ́yìn Ọlọ́run tó bá yẹ.
Wọ́n tilẹ̀ bẹ̀rẹ̀ tán.
Very báyìí, too much love.
The love is too much. The love is too much. The love is massive. The love is massive. The love is massive. The love is massive. No, no, ọ̀fẹ́. No, ẹjọ́, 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 ẹjọ́. Ẹjọ́, ọ̀yá, ọ̀yá, ẹ̀hẹ̀, ẹ̀hẹ̀, correct. Ẹjọ́ bá a sọ ẹjọ́, ẹjọ́. Ẹ sá, ok, correct. Ẹ sá, ó kú díẹ̀, ó kú díẹ̀, ó kú díẹ̀. Ó kú díẹ̀, ó kú díẹ̀. Alága, alága, ẹ wo ibà, ẹ wo ibà yìí. All right, all right.
Ọwọ́ mi ló wà.
Ah, ẹ ṣe, ẹ ṣe.
Ó ti ní ee pé láìpẹ́ mi dà èmi mọ́.
Máa ń pé mo press ní báyìí, button ló yẹ kí mo cross post. Love is so much. Love is so much.
Sẹ́yìn, ẹ má sáré, ẹ má wọ ní wọn bẹ́ẹ̀ náà. Ẹ má wà ní wọn bẹ́ẹ̀, yóò ṣe so ẹ má wọ ibà yìí.
Hello, ẹ jọ, ẹ bá lé àwọn tó bá wà nù láì tí wọ́n, ẹ bá lé wọn jáde. Ẹ jọ, hello, ẹ jọ.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n.
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ bá
The love is massive. The love is massive. The love is massive. Ẹ máa lọ ní mọ́tò, ẹ máa lọ mọ́tò, ẹ máa lọ mọ́tò, ẹ máa lọ mọ́tò. The love is massive. The crowd is too much. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ọtí ń bọ̀, ọtí ń bọ̀, ọtí ń bọ̀. Ọtí ń bọ̀ bẹ́ẹ̀, ọtí ń bọ̀. The love is too much. A ti ń kúrò nílùú Igbóọrà báyìí. Koiki Media bring the world closer to your doorstep. No going back. A máa wọ́n mú lẹ́tà bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ a máa mú lẹ́tà náà. Yà lọ ibi tí ta ló sọ fún ẹ kó sọ fún ẹ? Ibi tá a ti kúrò. Àwọn máa dúró tápà náà, wọ́n tó máa lọ síbẹ̀ kó tó sọ fún ẹni ẹ̀ náà. Ìgangan ní last kínní ká máa lọ.
Ẹbẹ̀ mú máìkì kí n mú kí n tọ́ máìkì kejì.
Thank you for joining live. Please, I want you to share this broadcast. Koiki Media, bringing the world closer to your doorsteps. Today being the 17th of August, 2025. Yeah, it is here. Koiki Media, we are live here. We have hundreds and thousands of people that are here, that have come far and wide. And the citizens, the people occupying those villages, many of the bike men have joined in the movement. We are touring the seven Ibarapas. Lẹ́ẹ̀kan sí, Koiki Media, bringing the world closer to your doorsteps. Òní jẹ́ ọjọ́ 17 oṣù kẹjọ ọdún 2025. Ìlú Ìbàràpá náà ni a wà. Mo fẹ́ kẹ́ share broadcast ẹ̀yin tí ẹ̀ ń wò. Ṣọlá David, thank you so much for joining the broadcast. Ọlá Òṣèbìkan Ọlájíire, thank you so much for joining the broadcast. Ìbàràpá is different from Òkè Ògùn. Don't cause. Yeah, we are in Ìbàràpá, not Òkè Ògùn. Now, okay, Prince Adewale Olúwaṣeun Ọlámi, thank you so much. We are live here in Ìdèrè. A fẹ́ kẹ́ share broadcast ẹ̀yin tí ẹ̀ ń wò. I want you to share this broadcast if you're watching. Koiki Media, bringing the world closer to your doorsteps. The love is too much. The people so much love you go. Oh yeah, now. We want you to share this broadcast as you're watching. Once again, Koiki Media bringing the world closer to your doorsteps. Today being the 15th of August, 17th of August, 2025. Okay, who is greeting from Abeokuta? Greeting from Abeokuta. And whosoever is greeting from Abeokuta, thank you for watching. We are on our way to Igangan now. Olufemi Ayodele, greetings from Abeokuta. Thank you so much. Thank you for joining live, Olufemi Ayodele. Ìlú Abẹ́òkúta kẹ̀. Olúfẹ́mi Ayọ̀délé. Yeah, greetings from Idere here also. Thank you for joining live. It's a beautiful Sunday afternoon to you from wherever you're watching from. Koiki Media bringing the world closer to your doorsteps. And we have our mother here, Ìyá Jagun.
Ìyá Jagun is greeting you. Ìyá Jagun wọn kí gbogbo ilé o. Ṣe rí dán? Idán lọ, idán lọ ní Ìbàràpá méjèèjì lágbára Ọlọ́run. Àwa la máa.
Alighted from his bus. We are live here in Idere, and he's greeting the elderly people, as you can see. He's greeting the elderly people. He's having a good time. Eléyìí kì í ṣe olóṣèlú. We are live here in Idere. As you can see, there's a long movement here. Yeah, ẹ má gbẹ̀mí mi. As you can see, the whole place is crowded with people, and they are greeting Chief Dr. Sunday Adeyemo Igboho Oòṣà. AY, move faster, move fast. Sorry, the live session might be fluctuating once in a while, and that is because of the strength of the network that we have here. Once again, Koiki Media, bringing the world closer to your doorsteps. Ìlú Ìdèrè náà ni a wà, níbi tí bàbá wa Chief Dr. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n ti wá kí àwọn aráàlú. This is called a tour, moving all around the place. Gẹ́gẹ́ bí ẹ ti rí pé èrò pọ̀, the people are so much, they are giving Chief Dr. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà a presidential welcoming. They are giving him a presidential welcoming. As you can see the live session coming afar. The first video you watch Was Sunday Adeyemo Igboho alighted from the vehicle and he was greeting the citizens and the occupiers of this beautiful town called Idere. Please, as you're watching the broadcast, I want you to share the live session. I want you to share the live session as you're watching. Igboho Oòṣà, Olayomi Koiki, and every one of them are here to grace the beautiful occasion. AY, move close. As you can see, Sunday Igboho, popularly known as Owo Babadami, is live here with the people. Thank you for joining live. I also want you to share as you watch.
Koiki Media bring work closer to your doorstep. Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ wa? A wà ní ààfin Onídèrè of Ìdèrè. Ibi tí a wà ló ń pè ní ààfin Onídèrè of Ìdèrè. Ẹ ti ń rí àwọn ọba wa ní kàlẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ wa? Tẹ́ bá ń gbọ́ wa, let's see your reaction at the comment section, please. Let's see your reaction at the comment section. Can you hear us, please? Can you hear me, please? Can you hear me, please? This is live at the palace of Ààfin Ọba Onídèrè of Ìdèrè land in Ibarapa axis, Oyo State. Tẹ́ bá ń gbọ́ wa, jẹ́ ká tẹ́ bá ń gbọ́, ẹ jẹ́ ká mọ̀ tẹ́ bá ń gbọ́ wa. Ẹ ṣé ń gbọ́ wa? Can you hear us? Ṣé ń gbọ́ wa? This is Koiki Media Live. Ẹ jọ̀ọ́, bá kọ sí comment section tẹ́ bá ń gbọ́ wa. Ẹ bá kọ sí comment section tẹ́ bá ń gbọ́ wa. Yeah, show us at comment, ẹ jọ̀ọ́, ẹ bá kọ sí comment section tẹ́ bá ń gbọ́ wa. Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan. Thanks so much. Ẹ ṣé gan, Mr. Bello Wahab. Thanks so much. Thanks so much. And Mr. Moshood Kazim. Thank you so much. Thank you. Ẹ ṣé gan. Ẹ ṣé gan. Thanks for staying tuned. Thanks for following Koiki Media. Ibi tá a wà yìí ní ààfin ọba Onídèrè of Ìdèrè land ní Ìbàràpá, lára àwọn Ìbàràpá méjèèje. So ibẹ̀ la wà yìí, ààfin ọba Onídèrè of Ìdèrè. Alright.
Akí gbogbo ilé fún ìgbàlejò olóyè Sunday Adéyẹmọ sí ìlú Ìdèrè. Lórúkọ bàbá wa kábíyèsí Onídèrè ti ilẹ̀ Ìdèrè, a kí yín káàbọ̀ sí àárín wa nígbà tí a ti ń retí níṣòro la ṣe ń retí àti ń retí látọdún tó ti pẹ́. Ọlọ́run wá ṣeun pé ó sọ yín débi láyọ̀, ayọ̀ tẹ débi láyọ̀, padà délé láyọ̀. Ogun tó ti ṣẹ́ kò ní gbórí mọ́. Mo rántí wípé lánàá nígbà tá à ń sọ̀rọ̀ ẹ̀, ìkànnì àwọn olóyè ní Ìgbòho ló jẹ́ káwọn lè máa wọnú oko àwọn ọmọ. Àdúpẹ́ lọ́dọ̀ yín. Láì ní fi àsìkò ṣòfò, bàbá kábíyèsí wọn ní káàkiri dáadáa wípé Àwọn ní ìpè pàjáwìrì kan, kò ní lè ṣeé ṣe káwọn wà pẹ̀lú wa, wọn ò ní fẹ́ wá, àwọn máa kánjú, so ẹ má bínú. So báyìí ní àti lè jẹ́ kí ìrìn àjò yín kó yá tó ra mọ́ ìfẹ́ tún níbòmí ìfẹ́ lọ. Àwọn tó wà ní high table nínú báyìí, bàbá wa Ọ̀dọ̀fin wọ́n ṣẹ̀dídé, bàbá kábíyèsí gẹ́gẹ́ wọ́n pè wọ́n nísìn pé kí wọ́n máa bọ̀ wá. Ìyálóde tilẹ̀ Ìdèrè, àwọn wà lẹ́gbẹ̀ẹ́ yìí. Bàbá wa Mọ́gàjí tí gbogbo Òdèrè, bàbá wa Baálẹ̀ Bákàṣà, bàbá wa Baálẹ̀ Adánẹ́tù, bàbá wa Baálẹ̀ Ọ̀bà, wọ́n jẹ́ ọlọ́bà. Òsì Jagunre, Ọ̀tún Balógun, àwọn náà tún ní bàbá ọjà gbogbo lẹ́dẹ̀rẹ̀. Bákan náà la rí bàbá wa Àgbákin ti ìlú Ìdèrè, Máyẹ̀ ti ìlú Ìdèrè, Ṣọba lójú ti ilẹ̀ Ìdèrè àti Ọ̀tún Ìjagun ti ilẹ̀ Ìdèrè. Èmi náà tún bá yín sọ̀rọ̀, èmi náà tọ́jú gbogbo ìlú Ìdèrè. Wọ́n yá ẹgbẹ́ ẹ̀wọ̀ ogun yẹn wọ̀ mí lónìí. So lórúkọ gbogbo àwa tí mo ṣe àfihàn wa, a kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Lágbára Ọlọ́run, ẹ bá lọ tẹ bá bọ̀, ẹ̀mí kò bínú Ọlọ́run. Ẹ máa lọ láyọ̀, ẹ máa bọ̀ láyọ̀. Bàbá kábíyèsí wọn ní ká kí yín dáadáa. Látọdún tó ti pẹ́ la ti ń gbọ̀rọ̀, a sì mọ̀ pé ẹ ṣe àlejò sílùú Ìdèrè. Bákan náà, bàbá wa Ẹ̀rù Òbodò, wọn ní kí yín. Ó ti ń yé yín o, àní sọ́ọ̀jù bẹ́ẹ̀ lọ. Ó má dàbí pé à ń ṣèpolongo ẹ̀rọ bínú tó wọn ní kí yín dáadáa. Àwọn méjì wọn ní kí yín dáadáa lẹ̀ yìí. Gbogbo àwọn ọkùnrin ilẹ̀ yìí pátápátá wọn ní kí yín. Gbogbo àwọn obìnrin ilẹ̀ yìí wọn ní kí yín. Kíkì pé káàbọ̀ nìkan kọ́. Gbogbo àwọn abiyamọ ilẹ̀ yìí wọn ní kí yín. Wọ́n ní ká kí yín dáadáa fún akitiyan yín. Torí pé tí ó bá sí ẹ̀yin, ẹnìkọ̀ọ̀kan wa a lè má wà lórí èpè báyìí mọ́. A dúpẹ́ lọ́dọ̀ yín. Bákan náà, wọ́n ní wọ́n ní gbogbo àwọn àgbẹ̀ wọ́n ní kí yín o. Mo ti sọ tàwọn àgbẹ̀ fún ọ. Nínú àgbẹ̀ ní gbogbo wa iná wà. Kò sí kẹ̀kẹ́ tá à ń ṣe nílẹ̀ Ìbàràpá tó kọjá iṣẹ́ àgbẹ̀. Òun ní ọ̀pá gbòógì iṣẹ́ wa nílẹ̀ Ìbàràpá. Ṣùgbọ́n àwọn ọlọ́rọ̀ sí ẹ tí wọ́n fẹ́ lé wa sẹ́yìn. A dúpẹ́ lọ́dọ̀ yín o, a dúpẹ́ o. Gbogbo àwọn èèyàn pátápátá àtàlùjọ̀nù wọn ní kí yín. Ẹ ṣé, àdúpẹ́ yóò máa ju yín ṣe o, ẹ ní ṣìṣe o, ẹ ní tẹ aṣọ àgbà mọ́lẹ̀. Náà kí ó tó di pé bàbá wa bá wa sọ̀rọ̀, nílẹ̀ Yorùbá, ìwúre ní ṣáájú, ìwúre ní síwájú. Ẹ má bínú o. Lónìí, òkú ẹyọ kan láfi pa ẹyẹ mẹ́wàá. Ẹ má bínú. Á pè bàbá wo Olúwo, wọ́n wá wúre fún wa. Wọ́n wúre fún yín, afẹ́kẹ́ máa lọ láìkẹ́ máa bọ̀ láyọ̀. Ṣe rí àfojúsùn yín níwájú mi yóò bá tọ́lọ́run Olúwo.
Eriwo! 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 Àyàgbó! Àyàjẹ! Tó! Ìgbà kọjá ayé, ìgbà ṣẹ̀dá ayé. Ìgbà yìí ìyá mi ò sọ̀rọ̀ mìíràn. Ajígini, arìngìnì, arìngìnìgìnì wájà. Ẹ̀yin lẹ́yìn náà kì í jówú. Ẹ̀yin náà wùrì kì í jó ẹ̀wùrì. Ọ̀wọ̀ ní ti bí ọwọ̀, ọ̀wọ̀ ní ti bí alájí. Ẹjọ́ kọ́ mọ Sunday Ọlọ́run. Àyúlọ àyúbọ̀ lọ́wọ́ rẹnu. Àtẹ̀pẹ́ ńlọsẹ̀ tẹ̀nà. Koríko tẹ́lí má tẹ̀ yí tẹ̀pẹ́ ni. Lẹ́pẹ́ tẹ̀pẹ́ tẹ̀pẹ́ la nù lájà lẹ́fẹ̀. Ayé ọ̀jẹ̀ kan tẹ̀lé ìpẹ́. Wàá rí yè. Níjọ́ tí wọ́n bá ti bí ọmọ màálù ságbó ló ti ń rìn báyìí. Láti kékeré rẹ̀ ló ti ń dágbà, ló ti ń dàrú, ló ti ń dáṣe, ó ní ṣe é tì.
Ẹ fún mi, ẹ fún mi, ẹ fún mi, ẹ fún mi. Tó wọ́n ní ní ó kì í jówó ní ẹ̀wùrì kì í jó ẹ̀wùrì. Gbogbo ibi tó ń bá lọ wàá máa dé. Àtàdé àtàdé ni wọ́n ń tàkòtó. Àwọn orúkọ ni ó tì ọ́ lẹ́yìn. Àwọn ìyá àgbà ó tì ọ́ lẹ́yìn. Àwọn ìyá mi òjijì fi arúgbó aṣọ má balẹ̀, wọ́n á tì ọ́ lẹ́yìn. Wọ́n ní ó kì í jówó o, ní owó kò ní í ju ẹ. Àdáṣe kò sì ní í wọn ọ̀bẹ. Gbogbo ibi tó bá ń tẹ̀sí wàá máa ra nìyẹn ni. Wọ́n ní ọ̀tá wà níwájú, ọ̀tá wà lẹ́yìn. Gbogbo ibi tí ọ̀tá bá wà báyìí wàá máa lọ, wàá máa bọ̀ re. Lórí èkẹ́ni àwọn kòkó wọn bọ́wọ́ yọ ọ̀bẹ ni òjẹ́. Èkẹ́ni ẹsẹ̀ kòkó wọn bọ́sẹ̀ yọ ọ̀bẹ ni òjẹ́. Adíá fún Ọ̀rúnmìlà. Nígbà Ọ̀rúnmìlà ń ṣàwó rẹ̀ lọ́rùn màjá. Ó pàdé ara rẹ̀ màjá lójú ó ní ìwọ lòún ṣàwó lọ kìkì ògùn kìkì wọ kìkì àtẹ́jọ́ kìkì ó ṣe àjẹ́. Ọ̀rúnmìlà tó bá jẹ́ tòun ni. Àṣọdúnmọ́dún làwọn àṣọdúnmọ́dún, àṣoṣùmọ́ṣù làwọn àṣoṣùmọ́ṣù. Tàbá gbálẹ̀, tàbá gbàtà, ọ̀nà àtẹ̀là ń darí ẹ̀ sí. Ikú ò nítorí rẹ̀ bẹ̀rẹ̀. Àrùn ò nítorí rẹ̀ bẹ̀rẹ̀. Kèrèwú ni ó wọ́n máa lékè gidi. Gbogbo ọ̀tá rẹ̀ wàá lékè wọn. Ó wàá dòlélé báyìí, ó tún máa lékè wọn. Gbogbo ìgbà tí ò bá ń jáde, gbogbo ọmọ tákàrà bá kó wọnú èkó, ó ń kó padà ní. Gbogbo ọmọ tó bá gbàṣẹ yọ máa bọ́ padà lé. Ó ní ṣé tí o. Lórí ìró rẹ̀ ni wọ́n ń gbọ́ nílé arọ́ kí wọ́n tó mú ni kí wọ́n ti fi dárọ́. Ìró rẹ̀ ni wọ́n ń gbọ́ létí òkun kí wọ́n tó àwọn ẹ̀rọ lọ sódò Olódùmarè. Olódò Olódùmarè, Olódùmarè ọmọlọ́mọ ọ̀tá ni wọ́n.
Ẹ má bínú. Ṣé ń gbọ́ báyìí? Ṣé ń gbọ́ báyìí? Ẹ má bínú. Sound yẹn lọ ni. So a ti padà báyìí, a ti padà báyìí. Ṣé ń gbọ́ nísìnyí? Ṣé ń gbọ́ báyìí? Ẹ ṣe ti ń gbọ́ báyìí? If you can hear us, please kindly, kindly indicate. Koiki Media bring you closer to your doorstep. Ẹ ṣé ń gbọ́. A I think the volume is back. Can you hear us? The volume is back now.
Nǹkan tó ṣẹ́kù báyìí òun ni pé kí bàbá wa ẹ jẹ́ pé èmi ò wá wòran o, èmi ò bàbá yẹn nìkan wá wòran bí mi. À ń retí bàbá wa alàgbà olóyè Sunday Igboho, wọ́n bá wa sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ bá wá tẹ̀sí kẹ́ wá wòran ẹ gbé lẹ́yìn, ẹ jẹ́ kó bá wa sọ̀rọ̀.
Yeah, ṣé ń gbọ́ wa? Tó bá ń gbọ́ wa, please like and share. Ṣé ń gbọ́ wa? All right, thank you so much. Thanks for joining this Koiki Media. Thanks for joining us.
Torí pé dídá tó bá bí mi lẹ́nu mo sí Ọlọ́run ni. Èrò ìjọba àná ni pé káwọn pa mí, wọ́n lọ́wọ́ gbà fún wọn, àdúgbò fọlọ́, torí pé Ọlọ́run bá fi àyè fún wọn. Ìjọ kan wá bá mi lé lórí ọ̀rọ̀ pé wọ́n kò sálé òbí olùsẹ̀ tí wọ́n ràn òun tó kọ́ wá bá mi lé kọjá bẹ́ẹ̀. Gbọ́, ẹ̀yin bàbá wa ní pé ọjọ́ tẹ̀dá òkú láyé, Ọlọ́run lọ́mọ. Yorùbá náà ní Fúlàní làwọn iṣẹ́ ibi làwọn tó bá iṣẹ́ rẹ̀ gbé lọ́wọ́ jọra wọn rárá. Wọ́n wá ń sọ fún wọn pé àfi tó bá yẹ pé mo sì pa lórí ibi tí mo lọ nínú ọkọ̀ ní o, wọ́n tí ń bá sì pa rẹ̀ bẹ́ẹ̀ wọ́n gbìyànjú wọn kọ́kọ́ lọ́wọ́ bí wọ́n ṣe. Wọ́n wá fi àsìkò yìí wọ́n fi bàbá mi orúkọ kí kábíyèsí wa lóde. Wọ́n ti bá mi sọ̀rọ̀ lórí fóònù, wọ́n ń pè mí nìkan fúnra wọn pé kí n gbọ́ àwọn òsínlẹ̀ bọ̀ kí n yàbí nígbà wọn òbí àwọn kí n sàṣàlámọ̀ dákun. Wọ́n pè mí lórí fóònù náà máa wà lọ àti bá tó bá mi sọ̀rọ̀ tí mo fi kí bàbá wa náà, bàbá wa wọ́n ti láyọ̀, wọ́n ní sísè láyọ̀, ìlú ènìyàn dẹ̀ ní bàjẹ́ Fúlàní tó sẹ́mi òkú àtàgbẹ̀ àtúnṣòwò gbogbo nǹkan wọn wà lálàáfíà. Bàbá mi yóò kún ẹ̀ ní sísè láyé, ọlọ́mọ ní òwe ayé wọn ní parí láyé ìlú yóò ní dàrú mọ́ yín, ìlú yóò ní dàrú mọ́ yín. Nígbà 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 látàrí bi tiẹ̀, gbogbo tẹ bá di ọmọ sí dédé. Nígbà nígbà látàrí bi tiẹ̀, àtàrí òní ti lábọ̀ láyé. Gbogbo tẹ bá ti ń di yọmọ sí dédé, tẹ bá tu yóò tu, tẹ bá di yóò di. Ìlú yóò ní dàrú, ìlú yóò mọ gbòòrò sí, ohun rere yóò mọ wọnú ìlú, ohun rere yóò mọ wọbẹ̀ lásìkò tẹ́ ń fẹ́. Aboyún aboyún rí abíwẹ́rẹ́, àgbà tọwọ́ àlàbọ̀, ọba òní kú láéláé. Àwọn ẹṣin owó bá wọn á jẹ kó pẹ́. Àwọn tó lọ́jọ́ mo dúpẹ́ gan, mo dúpẹ́ pé ẹ ti ẹ̀ sàpọ́nlé mi. Ọlọ́ọ̀bá tó ní yọ sàpọ́nlé jẹ́ fún wọn yìí pé security ilẹ̀ Yorùbá ọ̀dọ̀ àwọn ọba.
Ọ̀gá wa number one.
Ohun tí mo fẹ́ kí wọ́n bá mi
Ọkọ̀ Fúlàní. Ọkọ̀ Sẹ́ríkì. Number one. Ọ̀gá tíá.
Bàbá wọn olúkún Aláàfin Ọ̀yọ́ káàkiri.
Gàálè.
Wọ́n lọ sí ọ̀dọ̀ bàbá wa òní gan ní ọjọ́ Wednesday, agbára Ọlọ́run, láti lọ fi àbọ̀já wọn náà. Àdọ́dọ̀ bàbá yìí káàkiri. Tó mo fẹ́ kẹ́ bá kábíyèsí ọ̀dọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú láti lè fọwọ́ tì wá lẹ́yìn àbọ̀ òní kì í ṣe bí nìkan ní Fúlàní dàbọ̀, gbogbo ilẹ̀ Yorùbá ní Fúlàní ti dàbọ̀. Àtẹ̀fẹ́ ìfọwọ́sowọ́pọ̀ yẹn bàbá wa lálẹ́ fi jẹ́ náà, torí pé ká lọ́wọ́ tí mo fi gbé ńgbà yẹn ìfọwọ́sowọ́pọ̀ àwọn bàbá wa ọba ilẹ̀ Yorùbá wà pẹ̀lú mi ni àwọn kò ní wọn ò ní rọ́ọ̀mì tó ṣe rọ́ọ̀mì yẹn. Èmi náà mọ̀ wípé ẹ̀yin bàbá sọ wípé àgbò tó bá fẹ́ èrè ó tún lọ plan nǹkan míì ni. So tẹ́ bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa lórí security rẹ̀, ogun Fúlàní àwọlẹ̀ rárá. Wọ́n lè mọ lọ ṣe jàmbá fúnra wọn nílùú wọn, ṣùgbọ́n nílẹ̀ Yorùbá ń bí lórí ilẹ̀ bàbá wa, ẹ̀yin bàbá wa mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń mú lóko bẹ́ẹ̀ má gbàdo ẹ́ tó pé a lè kó lóko láago kan òru tí nǹkan kò ní dẹ́rù bà wá. Fúlàní wa ń dẹ́rù bà wá lóko wa, ẹ̀ ń jẹ oko wa, ẹ wà lọ bọ́lọ́pàá ọlọ́pàá ní kẹfún wa 20,000, kẹfún àwọn bàbá wa 10,000. Owó kí ni ẹ jí wa gbé ní kálọ̀ Monday million lórí ilẹ̀ wa? Ẹ fẹ́ pààyàn tí o sẹ́ni tí ó bí táwọn òde lè fẹ́rẹ̀ wò lọ́dọ̀ yìí. So I need the ìfọwọ́sowọ́pọ̀ àwọn kábíyèsí lórí security ilẹ̀ Yorùbá wà fún ìjọba. Ọlọ́run jọba jẹ́ fún ẹ ní àṣà torí pé ọ̀nà pọ̀ ẹ tí ma ẹ sí bàbá mi.
Adúpẹ́ lọ́dọ̀ yín fún akitiyan yín. Nítorí kí ẹ má bàa gba wọn kábíyèsí nígbà tí wọ́n fi ìgbàgbọ́ wúyẹ́, wọ́n fi iṣẹ́ rán mọ́gàjì ti gbogbo ilẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rán wa sí wọn, àwọn náà rán wa láti ẹnu bàbá mọ́gàjì pé kí wọ́n jíṣẹ́ fún yín. Ẹlẹ́kọ̀ọ́ ẹjẹ́ àfarabalẹ̀ kábíyèsí ẹjẹ́ kan ẹjẹ́ ṣe kábíyèsí.
Ìbá gbogbo ẹ̀yin ìlú tí ẹ wà níkàlẹ̀. Bàbá wa tí wọ́n jáde àjáde wọlé kó má tọ́ sí wọn. Májàsọ́lá àdàgbáyé níta rà, àdàgbáyé níta púpọ̀, ẹ gbàyè nílé lọ. Wọ́n ní ká sọ fún yín pé inú èèyàn ní ọ̀dàlẹ̀ wà, ẹ jẹ́ ká kíyè sára. Àgbàlagbà kì í sọ̀rọ̀ ọ̀gá, bí ẹ bá ti ń rìn ẹ wẹ̀yìn. Ọba wa jẹ́ kó máa da fún yín, á túbọ̀ da jù yín lọ. Títí ẹ wá ṣe fún wa níjọ́ Ọlọ́run, àmọ́ lóore. Báwọn bàbá wa ní Ṣàngó kò fi ìrọ̀rùn gùn tí ó fi ìrọ̀rùn dẹ́bọ̀, ó yẹ ká pè yín wá, ká gbé yín kalẹ̀, ká bọ yín ní òòṣà. Wọn kò bá bẹ́ẹ̀ wá. Àwọn ẹ̀tọ́ yín kan bẹ tí àwọn kan rò pé wọ́n gbẹ́sẹ̀ lé. Ọlọ́run tí máa gba alágbára lọ́wọ́ alágbára, tó fi agbára níni lára, yóò gba àwọn agbára náà, yóò gba gbogbo ẹ̀tọ́ wa, yóò dá padà fún wa. Àwọn ẹ̀tọ́ wa tó wà ní ibi tí à ń fi ojú sí, tí à ń rò pé tí eléyìí bá lè ṣẹlẹ̀ yóò sì jẹ́ ìrọ̀rà gbogbo ọmọ Odùduwà pátápátá. Ọlọ́run á bá wa ṣe é. Ọba tí ò tẹ́ wa lánàá kò ní tẹ́ wa ní òní. Ọlá ayé tí ó tẹ ìlú Ìdèrè yìí tí pọn ọmọ tiẹ̀ lógìdo, ọ̀ràn wa ò ní dorí kodò. Bí a bá wa ti ń ta yóò máa jó. Eléyìí tí a ríra wa lónìí kò ní jẹ́ àrímọ́. Ìgbà tí a bá tún máa pàdé, àti ijó àti ayọ̀ la máa pàdé. Àwọn bàbá wọn ní bí ọwọ́ ikú bá ti tó ní fi ń nu ojú, bí àlejò bá sì tó bẹ́ẹ̀ ga tá a bá pé a fi ṣe é, bí a bá pa á dàbí èlò ó ṣe tó èèyàn ó fi ilé yóò fi jóná. Nǹkan tí a ní tí a kò ní lọ́nà yìí, ẹ má bínú sí wa. Ọtí kì í tí láéláé, àfi ọtí yìí fún yín, ẹ ní pẹ́ ẹkún níbi wọ́n bá ti ń mutí, ọ̀nà yìí ò ní dẹ̀kun. Omi tútù òun ni eléyìí, tútù tútù òun là á bá ewé olúwẹ̀rí. Eléyìí ni bí ẹ ṣe àdúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Àwọn ìlú ní kí a fi ṣe lálejò, ẹ ṣe wá sí.
Kábíyèsí o. Dúpẹ́ gan, inú mi dùn, inú mi dùn, ayọ̀ mi sì kún pé ẹ ti ẹ bàbá, ìlú yóò ní bàjẹ́ láéláé, ìlú yóò ní bàjẹ́, ìlú yóò ní bàjẹ́, ìlú yóò ní bàjẹ́, gbogbo Ìbàràpá lápapọ̀ ò ní bàjẹ́. Torí pé mo rí pé gbogbo ibi tí mò ń dé, adọ́dọ̀ bàbá wa Olúwọ̀ fún Gbọ́ra, àpọ́nlé ẹ̀ náà pọ̀, wọn náà ṣàlejò mi. Adọ́dọ̀ bàbá wa Eléruwà tí wọ́n wà mẹ́sìn, wọ́n ṣàpọ́nlé yẹn rẹpẹtẹ. Ọlọ́run ní jẹ́ ìlú bàjẹ́ láéláé. Inú mi wá dùn pé mo wábi tó dáa, mi ò sí ìlú Ìbàràpá wá rárá. Ayọ̀ mi kú gan. Kódà mo fi ń dá yín lójú pé gbogbo Fúlàní agbénipa tó kù ń bí, mo wà pẹ̀lú yín. Àwọn náà ti mọ̀ pé mo ti dé, wọ́n dẹ̀ mọ̀ pé ọmọ ti padà sọ́dọ̀ àwọn bàbá rẹ̀. Ẹ gbòòrò mi ní ilẹ̀ tí gbogbo gbà máa wá sí ní wọ́n àbọ̀ tí pé kẹ̀kẹ́ sẹ́rẹ́ wá ká kọjá wádùn alága kẹ̀kẹ́ wá kéke juwọ́ kẹ̀kẹ́ kọjá lọ máa wá gbogbo wa mo dúpẹ́ wa.
Yes, sir. Ẹ ra sir.
Ẹ sún sẹ́yìn. Ẹ sún sẹ́yìn díẹ̀. Ẹ sún sẹ́yìn díẹ̀.
Kọ́ba ibà yìí, kọ́ba ibà yìí, kọ́ba yìí, kọ́ba. Ẹ jọ̀ọ́ bá sùn. Ẹ jọ̀ọ́ bá sùn. Ẹ jọ̀ọ́.
Ẹ kúrò mú fóònù kúrò náà, what's wrong with this person?
Banguna.
Máa bèrè fọ́tò mi lọ́wọ́ yìí. Wà lẹ́yìn mi.
Ẹ lọ sẹ́yìn, ẹ lọ sẹ́yìn.
Oúnjẹ. Oúnjẹ.
Sáré tán, sáré tán, ẹ tán sí ibà. Ẹ tán ẹ hẹ́.
Ẹni sọ, ẹni sùúrù. Màmá nìyẹn.
Màmá nìyẹn.
Màmá nìyẹn.